A kí wa káàbọ̀ sí òní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2023 tí í ṣe ọjọ́bọ̀. A ó máa gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò tí ó wípé pẹ̀lú Jésù àwa lè tayọ. Pẹ̀lú Jésù Kristi àwa lè tayọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ó fún wa láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, fún wa ní ẹ̀mí tí ó gba ọ̀rọ̀ náà, tí ó sì jẹ́ olùṣe nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ, orí 21, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù tún fi ara rẹ̀ hàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ létí òkun Tíbéríà. Báyìí ni ó sì farahàn. Símónì Pétérù àti Tómásì tí a ń pè ní Dídímù àti Nàtánẹ́lì ará Kánà ti Gálílì àti àwọn ọmọ Sébédè àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì mìíràn jùmọ̀ wà pọ̀. Símónì Pétérù wí fún wọn pé, èmi lọ pẹja. Wọ́n wí fún un pé, àwa pẹ̀lú ń bá ọ lọ. Wọ́n jáde, wọ́n sì wọ inú ọkọ̀. Ní òru náà, wọn kò sì mú ohunkóhun. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Jésù dúró létí òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn kò mọ̀ pé Jésù ni. Nítorí náà, Jésù wí fún wọn pé, ẹ̀yin ọmọdé, ẹ ní oúnjẹ díẹ̀ bí? Wọ́n dá a lóhùn wípé, rárá o. Ó sì wí fún wọn pé, ẹ sọ àwọ̀n sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ó sì rí i. Nítorí náà, wọ́n sọ ọ́, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi fi gbogbo òru ṣiṣẹ́, wọn kò sì rí nǹkan kan mú gẹ́gẹ́ bí apẹja ènìyàn pẹ̀lú gbogbo ìrírí wọn. Ará Gálílì ni wọ́n, wọ́n sì mọ agbègbè ibi tí ẹja pípa náà wà dáradára. Èyí ṣe tí wọn kò fi ní àṣeyọrí ní òru náà. Wọ́n ní ọkọ̀ ojú omi, wọ́n ní àwọ̀n, wọ́n sì ní ìmọ̀. Wọ́n mọ àkókò tí ó tọ́ láti ṣe iṣẹ́ náà. Ó wá lè jẹ́ pé wọ́n yà kúrò nínú iṣẹ́ apẹja ènìyàn tí Ọlọ́run pè wọ́n síbí. Wọ́n ṣáà ti fi àwọn wọn sílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀ nínú ìrètí Mátíù orí 4 ẹsẹ̀ 19 àti 20. Kò sì yẹ kí wọ́n tún padà sí ibi iṣẹ́ náà mọ́ nígbà tí Jésù ti pè wọ́n. Olùfẹ́, ọ̀pọ̀ ènìyàn lè máa ń ṣe àṣeyọrí nínú onírúurú iṣẹ́ wọn. Ṣùgbọ́n nígbà tí àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ bá dáwọ́lé iṣẹ́ náà lòdì sí ìfẹ́ Ọlọ́run wa, a lè ní ìrírí èrè tásọ́rẹ́ tàbí kí a pòfo nínú ìtiraka wa bí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí. Lónìí, a rí i pé níbi tí a kà yìí, Pétérù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn yòókù wọ́n padà síbi iṣẹ́ tá a mọ̀ wọ́n mọ́, èyí tí Jésù pè wọ́n jáde kúrò, iṣẹ́ apẹja, pẹ̀lú ìmọ̀ wọn, pẹ̀lú òye wọn, pẹ̀lú ọgbọ́n wọn, pẹ̀lú ipá wọn. Wọ́n gun ọkọ̀, wọ́n lọ sí agbami láti lọ mú ẹja ní òru náà. Ṣùgbọ́n àkọsílẹ̀ fi hàn pé pẹ̀lú gbogbo iṣẹ́, pẹ̀lú ọgbọ́n orí wọn, wọn ò rí ohunkóhun mú lóru ọjọ́ náà. Ìyẹn ni pé wọ́n pàdánù, wọ́n pòfo. A sì rí pé eléyìí ó ń fi hàn wá pé láìsí Jésù nínú iṣẹ́ wa, nínú ayé wa, nínú ohunkóhun tá a bá ń ṣe, asán ni. Àwọn á fi hàn pé bí ènìyàn bá wà nínú nǹkan tàbí tó ń ṣe nǹkan kankan tí ò sí ìmísí Ọlọ́run nínú rẹ̀, ó ṣeé ṣe ká má rí àtúbọ̀tán tí ó dára. Kí ni ìdí tẹ́ ti rò pé ó fà á tí àwọn ọmọ ẹ̀yìn, pàápàá Pétérù àti àwọn irọ́ rẹ̀, tí wọ́n fi tó dàbí pé wọ́n mú àmúbọ́ tàbí wọ́n ṣiṣẹ́ lásán lóru ọjọ́ náà?
Ẹ ṣé àlùfáà. Gbogbo wa la mọ̀ wípé Jésù ti pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kúrò nínú iṣẹ́ apẹja ènìyàn àbí iṣẹ́ apẹja, èyí tó jẹ́ iṣẹ́ tara tí wọ́n ń ṣe láti jẹun. Àtìgbà tí Jésù sì ti pè wọ́n, wọn ò lọ ṣiṣẹ́ yìí mọ́. Ṣùgbọ́n torí ìdí wípé a mú olùṣọ́ àgùntàn, àwọn àgùntàn fọ́n káàkiri.
Wọ́n wá wò wípé kí lọ́nà àbáyọ, káwọn kúkú padà sí ẹsẹ̀ àárọ̀, káwọn lọ máa ṣiṣẹ́ àwọn lọ. Wọ́n lọ, wọ́n ti gbàgbé ní tólùgbàlà wọn sọ fún wọn wípé láìsí èmi
ẹ̀yin kò lè ṣe ohunkóhun.
Wọ́n lọ dáwọ́ lé iṣẹ́ padà. Ìdí yìí náà fi mú àmúbọ́. Wọ́n ṣe wàhálà títí títí tí. Ẹ má jẹ́ ká gbàgbé níjọ́ kìíní àná náà tí Jésù fẹ́ pe Pétérù, wàhálà tó ṣe títí títí náà nìyí tí Jésù fi yá ọkọ̀ ojú omi rẹ̀ lò, tó sì sọ fún pé níjọ́ kejì ní ìdájí kùtùkùtù ó yá ju àwọn rẹ̀ tó kó àkópọ̀ ẹja. Ó yẹ kí yìí ti kọ́ ọlọ́gbọ́n wípé àfi tí Jésù bá wà nínú ohun tóun ṣe ni òun fi lè ní àṣeyọrí. Òye àwọn ọmọ ẹ̀yìn ni wípé láìsí Jésù nínú ohun tó bá dáwọ́lé kò lè sí àṣeyọrí.
Ará, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lóòrọ̀ yìí, ohunkóhun tí o bá dáwọ́lé tàbí tí o fẹ́ dáwọ́lé, tí o bá ti pe Jésù síbẹ̀ gẹ́gẹ́ bí olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ pé wàá rí i pé wàá tayọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ lónìí ló ṣubú lulẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀. Ọ̀pọ̀ lónìí ló tún padà jẹ gbèsè bọ̀. Yorùbá tiẹ̀ bọ̀ wọ́n ní apọnmita kì í ṣọ́ọ̀tì. Apọnmita ní ìsìn a máa wẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni o.
Torí pé ọ̀yáwó ni, tí ò bá sì ti rówó san yóò ṣe kí ni, yóò lọ ẹ̀wọ̀n. Tá a bá ti ní Jésù nínú tá à ń ṣe, tá a pé tá a fẹ́ ìfarahàn Kristi, tá a rí ọwọ́ rẹ̀, ẹ rí i pé a rí àṣeyọrí. Ìgbà tí Jésù dé ọ̀dọ̀ wọn tó ní ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ rí ẹlòmíà lóhun tí òun kàwé, òun gboyè rẹpẹtẹ, ọ̀jọ̀gbọ́n, Oríṣiríṣi ìmọ̀.
ó ní oríṣiríṣi ìmọ̀ tó pọ̀.
Ṣùgbọ́n níwájú Jésù, pẹ̀lú òye rẹ, pẹ̀lú ìwé ẹ̀rí rẹ, ọmọdé ni ọ́, ọmọdé ni ọ́. Jésù ni ó ní bí Paul bá ń gbìn, tí Àpólò ń bomi rin, tí ò bá sí ìmísí Ọlọ́run, kò sáà tá a lè mú jáde ńbẹ̀. Jésù pé ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ fi àwọn sí apá ọ̀tún. Kí lèyí ń sọ fún wa? Jésù ló mọ ibi tí ògo ayé wa wà.
Bẹ́ẹ̀ni.
Jésù ló mọ ibi tí ayọ̀ wa wà. Jésù ló mọ ibi tí ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún wà. Òun nìkan ló lè mú wa lọ síbẹ̀. Tá a bá ti dúró ti Jésù, a ó máa ṣe kíni? A ó máa yí bí òkòtó ni. Yóò wá di òkòtó, ó dòkòtó. Ọgbọ́n ẹlòmíì ti di òkòtó, kò ráàyè dúró torí pé kò sí Jésù níbẹ̀. Èmi àti ẹ̀yin lónìí, bí a bá fẹ́ kí Jésù kó fi ògo rẹ̀ hàn nínú iṣẹ́ tá à ń ṣe, tá a bá fẹ́ kó fi ògo rẹ̀ hàn nínú ayé ọmọ, nínú ayé ọkọ, nínú ayé aya, a nílò láti pè é sínú ayé wa. Pẹ̀lú Jésù a lè tayọ. Ibo làwọn ibi tí èèyàn ti nílò àti tayọ ná?
Ẹ ṣé àlùfáà, kò síbi tí a ti nílò àti tayọ. Pàápàá jùlọ nínú ìgbàlà ọkàn wa. Àkọ́kọ́, a gbọ́dọ̀ kọ́kọ́ ní ìgbàlà ọkàn. Tá a bá fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá a fẹ́ tayọ kúrò lọ́wọ́ ìsìnrú ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ ní ìgbàlà ọkàn. Ká pe Jésù sínú ayé wa. Lẹ́nu iṣẹ́ òòjọ́ wa, iṣẹ́ tó wù kí olúkálùkù wa máa dáwọ́lé, a gbọ́dọ̀ tayọ kí a ju àwọn tí ò ní Jésù lọ. Àlùfáà, ohun tí mo tún fẹ́ tún fi kún lórí títayọ ni pé a gbọ́dọ̀ jẹ́ olùgbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Tí Ọlọ́run kó bá ti sọ̀rọ̀, bó ṣe látẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ ni tàbí èyí tá a kà nínú Bíbélì, a gbọ́dọ̀ jẹ́ olùgbọ́ràn sí i. Ká ní àwọn ọmọ ẹ̀yìn ò gbọ́ràn sí Jésù lẹ́nu ni, wọn ò ní ju àwọn sí apá ọ̀tún kan kó àkópọ̀ ẹja. Bá a ṣe ń lọ lówùúrọ̀ yìí, à ń rọ̀ wá ká jẹ́ olùgbọ́ràn sí àṣẹ Ọlọ́run. A ò ní ṣiṣẹ́ oníṣẹ́ o.
Àmín. Ọ̀rẹ́, bí o bá fẹ́ àkópọ̀, bí o bá fẹ́ kí òjò ìbùkún rọ̀ sórí rẹ, sórí ilé rẹ, sórí ayé ọmọ rẹ, síṣẹ́ rẹ, sírìn àjò ìgbàgbọ́ rẹ, gbọ́ràn sí àṣẹ ọ̀run. Pẹ̀lú Jésù o lè ṣe ohun gbogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́. Ẹ̀mí ìgbọ́ràn tòótọ́ sí àṣẹ rẹ ní gbogbo ìgbà, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
A fẹ́ rí ọwọ́ rẹ nínú ayé wa, nínú ilé wa, nínú ohun gbogbo tí ó ní ṣe pẹ̀lú wa. Lórúkọ Jésù, fi ara rẹ̀ nínú ayé wa.
Àmín.
Ògo tí tẹ̀lé ìgbọràn tòótọ́ yóò fara hàn nínú ayé wa.
Àmín.
Ògo ìforúkọ Olúwa.
Hallelujah.
Bí a ti ń lọ lówùúrọ̀ yìí, Baba láàánú mú wa rìnrìn àjò àrìnyè.
Àmín.
Kárí àánú gbà.
Àmín.
Nítorí ìtòyè Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, a kí wa bí a ti ń farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. À ń rọ̀ wá láti ṣe àfihàn fọ́nrán yìí sí gbogbo ibi tí a ní àwọn ènìyàn sí lórí ẹ̀rọ ayélujára. Mo gbàdúrà bí o ṣe ń ṣe léyìí, Ọlọ́run ọ̀run yóò máa bùkún fún ọ.
Oore ọ̀fẹ́ àìníyelé Ọlọ́run yóò sì máa bí sí fún ọ. Lóòórọ̀ yìí, ilẹ̀ òní tó mọ́ á máa yọ̀ fún ọ, á mọ́ ògo fún ọ, orí rẹ ò ní gbàbọ̀dé o, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.